Some people tó yẹ pé towards the end of their life ló máa ń gba religion sódì, because I know some people like that tó yẹ pé tó bá ń wé èèyàn burúkú ní ayé yìí, àwọn ni kèfèrí, àwọn ló máa ní atheist làwọn, àwọn believe ní Ọlọ́run, àwọn ní ká, àwọn ló máa fẹ́ yàwó tó máa fìyà jẹ ìyàwó, tó máa bímọ tó máa fìyà jẹ ọmọ wọn, tó máa bímọ káàkiri. Obìnrin náà, same thing, tó yẹ pé tó bá bá wọn dòwò pọ̀, bó ṣe máa lé ẹ kúrò nídìí òwò yẹn lọ́mọ máa wá. Some of them are cultists tó máa pààyàn, wọn ní blink eye, wọ́n máa tún lọ́lé lọ sùn ni. Some are kidnappers, they are sinners, but towards the end of life you see them converting to religion. Wọ́n máa gbé religion yẹn ju necessary lọ, àwọn ló máa preach fún ẹ. Some are promiscuous in their youth, they are prostitutes, alcoholics, drug addicts, but towards the end wọ́n á gbọ́ Ọlọ́run. Bàbá wò pé ṣé Ọlọ́run tiẹ̀ ó rorò tó lè alọ́tún máa fẹ́ convert ẹ̀ sí religion. But Ọlọ́run má mú gbogbo wa. Ilé ayé la ti bá gbogbo ẹ̀, ilé ayé náà la máa fi sílẹ̀ sí. So don't be fooled with some people with religion. Just do whatever comes from your heart. Do whatever ó mọ̀ pé Ọlọ́run máa ní dùnú sí. Don't let anybody fool you, because past ẹlòmíì so terrible, but wọ́n wá rí pé ó kù díẹ̀. Now they are turning. It's like ẹni tí wọ́n sọ pé ó ní lung cancer ní tó ti mu sìgá, mu sìgá, mu sìgá, tó wá ní, "Oh, you have 8 months to live," wá wá fi sìgá yẹn sílẹ̀, but it's too late already. Some people will kill and kill and kill towards the end of life. Wọ́n á là ń gba religion. You think God forgot everything you've done? Àìmọye ọmọ tó ti pa, àìmọye ìyá tó ti sọ tó ti jẹ́ kó ké lórí ọmọ, àìmọye bàbá tó ti pa wọ́n, tó yẹ pé ò jẹ́ ká ìyàwó àtàwọn ọmọ ẹ̀jẹ̀ rẹ̀. Ó wá the end of the life, ó wá gba religion. You cannot fool God. You can fool people, but you cannot fool God. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ má yẹ kó late fún wa ká tó ṣe dáadáa. Ẹ má yẹ kó late fún wa. Even though religion is good, but religion to me is kindness. Ṣe fọ́mọlàkejì ẹ bó ṣe fẹ́ kó ṣe fún ẹ. You cannot fool God. O lè máa lọ sí church, o lè máa lọ sí mọ́ṣáláṣí, o lè jẹ́ Buddhist, o lè jẹ́ ìṣẹ̀ṣe ní bó ṣe nǹkan tó mọ́ tọ́lọ́run fẹ́ràn, tọ́lọ́run nídùnnú sí, because láà lè farapamọ́ fọlọ́run ọba. And don't wait until it's too late. Kó o pààyàn títí until you are 70, wá ní 74, so máa jáwọ́ níwà pálapàla yẹn, wá máa béèrè fún forgiveness of sin. You think God will forgive you? No, because you intentionally destroyed a lot of life. God will not forgive you. Yóò lè má ṣe kà kó má ṣe kà, kò ní kó God forgive you. Ọjọ́ kejì o tún jáde, o tún ṣèkà yẹn, wàá tún délé, wà ní kó God forgive you. Ta ló ń tàn? Ara ẹ̀ ló ń tàn, ó tán Ọlọ́run ọba. Ọlọ́run máa mú gbogbo ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. I just spoke with somebody now tó yẹ pé àwọn ọlọ́mọ gbẹ̀yìn sí church, àwọn ọlọ́mọ máa débẹ̀, but iṣẹ́ owó ọ̀hún ò dá látẹ̀yìn. Now wọ́n rò pé ikú ti fẹ́ dé. Now wọ́n mọ̀ pé Ọlọ́run wà. You cannot fool God o. Àwọn ń fool ara wa ń gbà mí nù lọ́la lè fool Ọlọ́run. Ọlọ́run máa mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Peace out lórí o.